Níṣẹ́ ni fọ́nrán fídíò náà ló máa gba orí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣe ni àwọn ọ̀tá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn ò gba tiẹ̀, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbé fídíò náà kiri, tí inú wọn dùn, tó sì ń sọ̀rọ̀ wípé ẹ bọ́ra Òwu fún rẹ̀, ìyún Balógun ìlú Òwu ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ó ti sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu, tó sì ti yẹ̀yẹ́ ẹ̀, tó sì ti ń jẹ́ kó di mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ bọ̀ díẹ̀díẹ̀. Bẹ́tò òdìbò ṣe ń súnmọ́ ìní ogun yóò máa pọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó jẹ́ pé ìròyìn tí a mú wá fún yín yìí ìní yóò ṣàlàyé lórí àṣírí tó wà lẹ́yìn fídíò tó ń gbé kiri náà, ìpè Ọbásanjọ́ ó fi yẹ̀yẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe ìjọba ológun Nàìjíríà láàrin ọdún 1976 ọdún 1979, tó tún ṣe ìjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007, níṣẹ́ ní àárín òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gún régé. Kódà látìgbà tí bàbá náà tó ti wà nípò ààrẹ lọ́dún 1999, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà sì wà nípò gómìnà ìpínlẹ̀ Èkó, ní làwọn méjèèjì wọn kì í tí wàá kò tí tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa ń jà, tó máa ń gbógun tira wọn. Ṣùgbọ́n o, ní ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní àwọn méjèèjì ni wọ́n máa parí ìjà nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn láti bá gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn láti bá ṣí pápákọ̀ òfurufú tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìlú Ìpẹ́rù Rẹ́mọ, èyí tán pè ní Gateway International Airport. Níbẹ̀ sì ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàdé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tóun náà jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn. Nígbà tí Tinubu tó sì rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti ń jà tipẹ́, ńṣe ló pariwo "Ha bàbá", tó fi ìdọ̀bálẹ̀ gé èèyàn tó tẹríba fún ààrẹ àná náà, tó sì jẹ́ pé níṣe lọ́básanjọ́ ló tún ṣàdúrà fún Tinubu pé ìràwọ̀ ẹ̀ yóò máa tàn lọ, ìràwọ̀ ò ní wọ̀ òkùnkùn, táwọn méjèèjì tán sì jọ ṣàwàdà, èyí tí ó jẹ́ káwọn èèyàn gbàgbọ́ pé ìjà ti tán, ogun sì ti dópin, kò sí wàhálà mọ́ láàrin àwọn ògo ilẹ̀ Yorùbá méjèèjì náà. Ṣá o, níṣe ni wọ́n tún wá ń gbé fọ́nrán fídíò kiri pé Ọbásanjọ́ ó yẹ̀yẹ́ Tinubu pé ìjọba burúkú, ìjọba tí ò kúnjú òṣùwọ̀n ní ìjọba ẹ̀. Eléyìí ló sì jẹ́ kó jẹ́ kàyéfì fáwọn èèyàn pé lẹ́yìn tí Tinubu àti Ọbásanjọ́ tó pàdé lọ́sẹ̀ tó kọjá, èwo tó lọ́básanjọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń sọ nípa Tinubu yìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn alátakò Tinubu wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣàjọyọ̀ tí wọ́n ń gbé fọ́nrán fídíò náà kiri wípé Ọbásanjọ́ ti pe ìjọba Tinubu ní ìjọba tí ò kúnjú òṣùwọ̀n, tí ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń gbé ìròyìn òdodo àti tòótọ́ jáde, nígbà tá a ṣe àgbéyẹ̀wò fídíò tó ń gbé kiri náà ọdún 2019, kódà lọ́jọ́ kejì inú oṣù kẹrin ọdún 2019 lọ́básanjọ́ ṣe fídíò yìí lásìkò tí ó ń gbàlejò àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ New Nigeria Group ní Abẹ́òkúta, tó sì ń sọ̀rọ̀ sí ìjọba olóògbé Muhammadu Buhari pé ìjọba ò kúnjú òṣùwọ̀n, kò kápẹ́, kò sì mọ ohun tó ń ṣe mọ́. Fídíò tó ti pẹ́ yìí ni wọ́n ṣẹ̀ wá gbé jáde láti dàbí ìgbà pé Tinubu ẹni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ń bá.